Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá. Ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire, mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mojúbà ọmọdé, mojúbà àgbà o. Ẹ jẹ́ kí bá mi ṣe. So mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ bàbá wa tó ṣẹ̀ṣẹ̀ jọba, Aláàfin Owóadé, àti àwọn nǹkan tó ń lọ ṣá. So number one, lórí ọ̀rọ̀ bàbá Aláàfin Owóadé, fídíò kan wà tí wọ́n ń gbé káàkiri pé ìyàwó Aláàfin sọ pé òun máa sọ Ọ̀yọ́ di ìlú Christian, wípé àwọn tó fẹ́ sọ Ọ̀yọ́ di Christian lóde. Ẹ ignore fídíò yẹn. Reason ni pé one, ìgbà tó ń ṣe send off fún ìyàwó ọba, nǹkan tó bá wu pásítọ̀ ni pásítọ̀ lè fẹnu ẹ̀ sọ. Ṣé ẹ̀yin gbọ́ tí ìyàwó ọba fúnra rẹ̀ sọ pé òun fẹ́ lọ sọ Ọ̀yọ́ di Christian nation? Àwọn gan mọ̀ náà pé ìṣẹ̀ṣe ni wọ́n ṣe ń palace. Àwọn náà dẹ̀ ti prepare fún ìṣẹ̀ṣe. Wọn ò sọ̀yọ́ di ilé Christian nation. Kò sí àyè fún Jésù nínú palace wa. Ilé èṣù ló ń jọba ń bẹ̀, èṣù àtàwọn irúnmọlẹ̀ òun ló ń jọba ń bẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọba Ọ̀sọ́lọ̀ of Ọ̀sọ́lọ̀. Ọba yẹn, mi ò mọ ọba yẹn rí o, torí àwọn kan mi lè sọ pé mo ti gbowó lọ́wọ́ ẹ̀. Kábíyèsí kan báyìí tó máa ń sọ pé cast baby Ọlọ́fin Àdìmúlà, àwọn ni mo follow, àwọn ni mo rí tọ́kọ́ post fídíò yẹn. Ìgbà tí mo dẹ̀ post, tí mo wá rí, mo wá follow ọba yẹn, mo wá rí àwọn traditional rites tó ń ṣe. Ah, traditional rites yẹn wú mi lórí. Ìṣẹ̀ṣe ni wọ́n ṣe báyìí. Mo wá decide láti máa post kìíní yẹn. But later later, mo wá rí tó lówó ẹ̀, Balógun Èkó tó sẹ́wọ́n send fídíò yẹn sí mi látòrí TikTok. Pé Balógun Èkó sọ pé ọba yẹn o, ó máa ń gbalẹ̀ ní o, olè ní o, kìnní kan kìnní kan o. So ẹni tó tiẹ̀ send ẹ̀ sí mi, mo sọ fẹ́ nìyẹn pé ṣé ọ̀rọ̀ Balógun Èkó wá jẹ́ ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ máa tiẹ̀ send? Balógun Èkó tó jẹ́ pé ní ìgbà Yorùbá Nation, gbogbo wa la rántí Balógun Èkó ṣe ń bú bàbá Aṣíwájú Tinubu, tó bú Sanwó-Olú, tó bú gbogbo wọn, tó bú even gan ọba of Lagos yìí, tó sọ pé ọ̀pá àṣẹ ẹ̀pọ̀ wọ̀ ló wà, pé eléyìí tó wà lẹ́kọ̀ọ́ fake ni. The same Balógun Èkó yìí náà ló tún wá sọ pé kí bàbá ọba of Lagos tó ti bú, tó sọ pé kó tún wá dá sọ̀rọ̀ àwọn Àwórì, tó dẹ̀ pé bàbá Balógun Èkó ò ń ṣàwórì. So mo wá wò pé, mo wá sọ fẹ́ni yẹn pé kán ignore ọ̀rọ̀ Balógun Èkó o. So later later later, mo wá lọ ṣe personal findings mi. Mo ṣe follow up mi, mi ò mọ nọ́mbà ọba yẹn rí. Mo ṣe follow up pẹ̀lú gbogbo àwọn tí mo rí pé wọ́n jẹ́ well wishers man yẹn. Mo wá rí documentary kan tó ń sọ wípé this kábíyèsí, bó ṣe máa upload fídíò yẹn, pé ọ̀rọ̀ dispute ilẹ̀ ló ṣẹlẹ̀, àwọn ọmọ onílẹ̀ sílẹ̀ ni. So ìgbà tó ń jàjà ọba yẹn is a way to discredit him ni wọ́n ṣe arrest ẹ̀. Wọ́n ṣe arrest ẹ̀ náà, ṣe fídíò, wọ́n send fídíò yẹn, but the man was never convicted, no, as a criminal. So tó bá handcuff èèyàn, ìyẹn ò sọ̀yàn di criminal. Anybody no lè arrest. So until you are convicted in court, then you can call that person a criminal. And so many people came out to testify that the man is a man of integrity. Kẹ má sọ pé ah, òmìnira ọmọ Odùduwà, àwọn tí ò lè lọ ń fi péèjì wọn gbé. Àwa ò fi péèjì wa gbólè o. Àwa ń fi péèjì wa gbé àwọn ọba tó bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ní ilẹ̀ káàárọ̀ àjíire ni. Àwọn ọba tó bá ti respect alálẹ̀, tó bá ti respect àwọn bàbá wa ní bàbá tiwọn, tí wọn máa fọwọ́ sí júwe ilé wọn, ó máa pe àwọn alálẹ̀ wa lórúkọ tó ń jẹ́, a máa respect àwọn ọba. Tá a bá ń pọ́n bàbá Ọ̀nìrìṣà lé, tá à ń pọ́n Aláàfin lé, àwọn ọba wọ̀nyí náà wọ́n deserve ká máa pọ́n wọn lé. It's just like igi tó tóbi ńsìn, gbogbo igi yẹn á tún wá ní àwọn branches branches. Àwọn ọba yẹn náà làwọn branches. Tí wọ́n bá gé gbogbo branch yẹn kúrò, ẹ jọ̀ọ́, ṣé igi máa fine? Igi ò lè fine. Àwọn náà ẹwà ni wọ́n jẹ́ sáwọn bàbá wa wọ̀nyẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta, òun ni ọ̀rọ̀ tó ń jà rànyìnrànyìn lórí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò àti Ọ̀nìrìṣà, pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó bọ Ọ̀nìrìṣà lọ́wọ́.
I want to talk. I'm not talking about Gani Adams now. I'm talking about that position, Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwa ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká lọ kọ́ lecture. Mo kò sóníṣẹ̀ṣe tó máa post irú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí àwọn oníṣẹ̀ṣe mọ nǹkan tó ń pè ní àṣà, but Christian àti Muslim, wọn ò mọ àṣà wa, and because of that, ẹ ní respect for culture wa. Bàbá Aláàfin tó lọ, òun gan ń bọ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́. Aláàfin àná, ó ń bọ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́. Ẹ lọ sórí YouTube, ó níbì kan tóun àti bàbá àti Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti jọ ń ṣe bí eléyìí síra wọn, tó ń ṣe báyìí síra wọn, tó ń rẹ́rìn. Ọọ̀nìrìṣà kò ṣẹ̀ṣẹ̀ máa bọ ààrẹ lọ́wọ́, ṣùgbọ́n táàrẹ bá fẹ́ bọ Ọọ̀ni lọ́wọ́, ó máa ń tẹ̀ báyìí, ó máa tẹ̀. Tí ààrẹ bá fẹ́ bọ bàbá Aláàfin lọ́wọ́, ó máa tẹ̀. Ààrẹ fúnra ara ẹ̀, òun gan dàbí ọba ni, torí ààrẹ ní right láti lọ tẹ̀lúdó láyé àtijọ́. I'm not talking about Gani, I'm talking about that position, which is a traditional institution tí a gbọ́dọ̀ gbà kí wọ́n dọ̀tí ẹ̀, irrespective of ẹni tó bá wà níbẹ̀, torí ẹ lè tẹ́ bá fẹnu babẹ̀ jẹ́, tó bá dọjọ́ iwájú, kí la fẹ́ sọ lórí àpè lórí ibẹ̀ yẹn? So ìyẹn lọ bẹ́ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò kì í dọ̀bálẹ̀ fọ́ba. Eléyìí tẹ́ wá ń sọ pé Ọọ̀ni kò yẹ kó máa bọ̀yàn lọ́wọ́ yẹn, gbogbo kinní yẹn, wò, ayé ti change, ayé ti change. Kò yẹ kọ́ọ̀ni máa lo smartphone, kò yẹ kọ́ọ̀ni máa lo kó máa wọ plane. Ẹṣin ló yẹ kọ́ọ̀nìrìṣà máa gùn. Yes, ẹṣin ló yẹ kọ́ọ̀nìrìṣà máa gùn. Bàbá ọba Adérẹ̀mí gan shake ọwọ́. Bàbá Àwùjalẹ̀, ẹ rí fídíò tó ti shake Tinubu ni. Aláké Ẹ̀gbá, àwọn náà shake. So Ọọ̀ni bá àwọn bàbá bàbá yẹn láyé tó ń shake ní. So kò sí kankan. Ṣe mọ̀ pé nǹkan change? We are civilized, civilized, civilization of these days, more the Western education. So kí là ń try láti sọ ni pé kò ṣẹ̀ṣẹ̀ inú tó bá shake, tó bá wu ọba tó bá shake, ó wù ú ni. It's not a crime, it's not a crime fún ọba láti shake. Kò sí crime fún ọba láti lọ sí party. Láyé àwọn baba ńlá wa, kò sí wọn ò rí party lọ. Yes, kò sí good road. Even nílùú òyìnbó bíi náà, kò sọ́nà. Bíi 100 years ago, kò sọ́nà. Àwọn ọba wọn náà bíi kan ò ní party, wọn ò ní ẹ̀fíìsì ńgbà yẹn. Wọ́n á jókòó sí palace torí pé kò sí good road. Ẹṣin ni gbogbo wọn ń gùn. Bó lẹṣin fẹ́ gbé wọn dé? So but nísìnyí, plane ti wà, gbogbo nǹkan ti change. So kò sí nǹkan tó burú fún ọba láti socialize. Yes, òyìnbó ní "All work without play make Jack a dull boy." Àwọn ọba yìí, ibi sometimes ibi occasion, they are making connections because wọ́n ṣe business. Èló níjọba ń fún wọn? Ẹrù lóná gbé lórí ìyẹn ti ìyẹn lọ bẹ́ẹ̀. King Charles náà socialize now. So ìyẹn àwọn baba ńlá tiẹ̀ náà, palace náà ń gbé, torí nígbà yẹn ahéré ni wọ́n ń gbé. Mo ti gbé fídíò yẹn wá rí. Ahéré ni wọ́n ń gbé tẹ́lẹ̀. Tí bá rí fídíò yẹn, màá attach ẹ̀ mọ́ fídíò yìí. Màá attach ẹ̀ mọ́ fídíò yìí. Tí bá padà rí fídíò yẹn, màá attach ẹ̀ mọ́ fídíò yìí. So ìyẹn lọ bẹ́ẹ̀. So èyí tí wọ́n fẹ́ sọ gbẹ̀yìn, wọ́n ní eégún ńlá tó ń gbẹ̀yìn ìgbàlẹ̀, òun ni ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Aláàfin àti ọba Ọ̀wọ́adé, tí àwọn èèyàn sọ pé wọ́n notice pé, èmi gan ò tiẹ̀ notice ẹ̀ tẹ́lẹ̀, pé ah, Aláàfin ò mà fún ọba Ọ̀wọ́adé ní ọ̀nà ní, Aláàfin ò fún Ọ̀ọ̀nìrìṣà ní ọ̀wọ̀ tó yẹ, ọ̀nà tó yẹ kó fún níbi yẹn, ní ibi ṣíṣe yẹn. A rí báláàfin ṣe ṣe sí ọba Warri náà, Olú of Warri, but kò dìde, kò tiẹ̀ honour Ọ̀ọ̀ni rárá rárá tí ò dáa. So kí ni mo gbìyànjú láti sọ ni pé, so lára ọ̀rọ̀ tá a gbọ́, irú ọ̀rọ̀ tá Awíkonko sọ ń sìn wípé Ọ̀yọ́ tún jí, wípé Aláàfin pé ọba wa pé Ọọ̀ni pé wọ́n nífẹ̀ẹ́, pé kí ni àwọn Ifẹ̀ ń wá lọ sọ́yọ́ tún jí, pé ṣé Ifẹ̀ tún jí ni? Ṣé ẹ mọ̀ pé bọ̀dá wa kan ti wá sórí pé íńtánẹ́ẹ̀tì tó ń sọ pé kí ni right Ọọ̀ni lọ́yọ̀ọ́ tún jí? Ẹ dẹ̀ rántí pé bí wọ́n ṣe coronate Aláàfin Ọ̀wọ́adé ní bọ̀dá wa yìí náà jáde o, tó sọ pé à kọ́ọ̀ní má pera ẹ̀ ní bọ̀dá, ó lè já àwọn iná ń sọ̀sọkúsọ sí ọba tuntun. Màá wá rọ ọba tuntun pé kọ́ba tuntun kó tẹ̀ jẹ́jẹ́.
Wọ́n ní ọmọ onílẹ̀ ló máa ń tẹ̀ jẹ́jẹ́, àjèjì máa ń tẹ̀ gìrìgìrì ni o. Ọmọ onílẹ̀ a máa tẹ̀ jẹ́jẹ́ ni, ìran àjèjì ló máa ń tẹ̀ gìrìgìrì. Ó ti early jù fún kábíyèsí láti máa bá Ọ̀ọ̀nìrìṣà drag supremacy. Kò sí ìtàn òrújú, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti kúrò. Ilé Ifẹ̀ ni gbogbo wa ti kúrò. Ẹnìkan péré ló ń dé adé Odùduwà, Ọọ̀ni ló ń dé. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo máa ń sọ ní láti side ìyá mi, mo relate mọ́ Ọ̀yọ́, throne Ọ̀yọ́, yes, but wọ́n sọ fún wa náà nílé ìyá mi pé Ọọ̀ni lolórí aládé. Mo ṣe jọ́mọ ọba nílé bàbá ni mo jọ́mọ ọba nílé ìyá. Wọ́n sọ pé Ọọ̀ni lolórí aládé. Kódà ìyá bàbá mi gan, ọmọ ọba ní, ọmọ àkàlà ní ìyá bàbá mi. So wọ́n ní ọmọ ọba, wọ́n sọ fún wa báyìí ni pé Ọọ̀ni lolórí aládé, torí Ọọ̀ni ló ń dádé Odùduwà, Ọọ̀ni ni àrólé Odùduwà. So ìtàn òrújú. Gbogbo ìtànkítàn tí àwọn Fúlàní tí wọ́n invade Ọ̀yọ́ tí wọ́n create wípé Ọọ̀ni o, wípé àwọn kan sọ pé ẹrú ọba ni Ọọ̀ni. Gbogbo ìtàn yìí kò tiẹ̀ tí ju bí 4 years mo gbà tó yọrọ Yorùbá Nation Voice ní gbogbo púpọ̀ wípé ẹrú ọba, ẹrú Odùduwà ni Ọọ̀ni. Àwọn kan ní abọ́ rẹ̀ Odùduwà ni Ọọ̀ni. Kí ẹ máa bà ìtàn àwọn ọmọ jẹ́ lórí àpèrè bàbá wọn. Àwọn kan sọ pé Ọọ̀ni pé ẹ̀hẹ́n, wípé ok, wọ́n ní ẹrú ni wọ́n, wọ́n wá gba, wọ́n wá hijack ipò yẹn lọ́wọ́ àwọn ọmọọba, wọ́n wá di ọba, wọ́n wá lo adé yẹn, wọ́n dẹ̀ wá ń lọ sí ìdí Ògún. Ògún ti nípa wọn dànù. Ṣé Ògún wá simple bẹ́ẹ̀ yẹn ṣá? Ògún ò ń dúró tọ̀dàlẹ̀, irúnmọlẹ̀ ò kì í dúró dọ̀dàlẹ̀. Tó bá yẹ pé ìtàn tẹ́ ń sọ yẹn kó òótọ́ ni o, tí wọ́n máa lọ sí ìdí Ògún every year tó bá ń ṣọdún ọlọ́jọ́, ṣé wọn kó Ògún gangan ló lọ́jọ́ ló lọ lọ́dún ọlọ́jọ́ yẹn? Ògún á ti fẹ̀jẹ̀ wọn wẹ̀. Alálẹ̀ ò kì í dúró sídìí àbòsí. Ẹ jẹ́ ká kúrò nídìí rándanràndan. Ẹ̀yin Ọ̀yọ́, mo ní láti sọ ilé ilé ni mo ti jàjàjà lórí kinní yìí o. Mo jà gidi gan ni. Bí wọ́n ṣe ń carry bad news nípa Ọ̀nìrìṣà náà náà ń sọ̀rọ̀ burúkú nípa ẹ̀yin Ọ̀yọ́ náà. Àwọn kan náà ń sọ pé Ọ̀yọ́ ò kì í ṣe wọ́n lọ́mọ àlè làwọn Ọ̀yọ́. Ẹ má bínú fún nǹkan tí mo sọ yìí o, ọ̀rọ̀ ló mú mòromòrò wá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé bọ́ ṣe ń ba àpèrè Ifẹ̀ jẹ́, wọ́n ṣe ń ba àpèrè Ọ̀yọ́ jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn pé nígbà tí àwọn Ọ̀yọ́, ìgbà tọ́yọ́ tóbi, wọ́n lọ́yọ́ gbàlejò. Ọ̀yọ́ wá recruit àwọn Fúlàní, àwọn ará Mali wọ̀nyẹn, àwọn Senegal wọ̀nyẹn. Ọ̀yọ́ wá recruit wọn sí sójà Ọ̀yọ́. Àwọn sójà yìí, wọ́n wá overtake wọ́n, báwọn military ṣe máa overtake, wọ́n wá pa àwọn tó jẹ́ ọmọ ọba lọ́yọ̀ọ́, wọ́n wá take over throne yẹn, wọ́n wá ń jọba. Ipe so ìdí nìyẹn tí Ọ̀yọ́ ṣe kọ ìtàn irọ́ míì láti lè da history wa rú, tán ṣe lọ sọ pé àwa láti Mẹ́kà. Ṣe mọ̀ pé ìtàn yẹn Ọ̀yọ́ ló ti wá, pé Mẹ́kà láti wá, wípé Odùduwà, àwọn lé Odùduwà Mẹ́kà. Wọ́n ní gbogbo torí nǹkan táwọn Ọ̀yọ́ ṣe yẹn, òun náà ṣe kọrú ìtàn irọ́ yẹn. Ọ̀kànbí kò sọ́kànbí kankan, Ọ̀kànbí ò exist, because wọ́n bá níbo ni ilé Ọ̀kànbí nífẹ̀ẹ́ báyìí, kò sí ilé Ọ̀kànbí nílé Ifẹ̀. Odùduwà bímọ méje, irọ́ ni. Àjàká Ajígbógun, Ọwá Ìjẹ̀ṣà, ara wọn ọmọ Odùduwà ni wọn kọ sínú ìwé ìtàn. Nínú ìwé yẹn gan sọ pé ọba Òbìní tún jọmọ Ọ̀kànbí, ọba Òbìní tó jọmọ Ọ̀rànmíyàn. So ẹ ti rí pé ìtàn yẹn kò correct. Alára Ajérò, Ọwá Ọ̀ràngún Ilé Àga, ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n pè wọ́n. Wọ́n dẹ̀ kọ síbẹ̀ pọ́n jọmọ Odùduwà. Wọ́n nítorí bẹ́ẹ̀ làwọn Ọ̀yọ́ ṣe dorí ìtàn kodò, nítorí pé wọ́n fẹ́ hide identity wọn pé so àwọn Ọ̀yọ́ o, àwọn ló wá láti North Africa, ìyẹn àwọn tó ń jọba ń bẹ̀. Mo wá bá wọn argue títí tí ìgbà náà, mo sọ pé àwọn Senegal, ìgbà tí wọ́n take over nílọrin, turban ni wọ́n wé sí wọn lórí, wọn ò dádé mọ́. Adé jọ Fúlàní lójú turban yẹn, Ó nítumọ̀ sí Fúlàní jáde, adé wa ò nítumọ̀ sí wọn. Ipe so ilé èṣù, gbogbo ilé àwọn alálẹ̀, òun ló wà ní Ọ̀yọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn Fúlàní ló take over, ó yẹ kán ti wó gbogbo ilé òòṣà yẹn bọ́n ṣe ṣe nílọrin. Kò rí bẹ́ẹ̀ o. Aláàfin Àtìbà o, ọmọ ọkọ ni o. Wọ́n lá tó yé mi tó bá yá, Ọlọ́run ọba gbọ́ lọ́rọ̀ tí mò ń sọ yìí. The same way tí wọ́n ṣe sọ ìtàn burúkú nípa Ifẹ̀, òun náà lọ ṣe bàtàn ẹ̀yìn Ọ̀yọ́ jẹ́. Àwọn míì gbà tó yẹ pé àti ẹ̀ lè máa sọ lórí ayélujára, torí tí n bá sọ, tí màmá mi bá gbọ́, wọ́n máa pè mí lọ́mọ àlè. Mo máa ń sọ pé nídìí ìyá mi, àwa ni ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe, ọmọ ikú òdùmílà, ọmọ òmùdà lóde Ọ̀yọ́, kéèbá ságbára Ọ̀yọ́ àbá ti jagun ọba, ọmọ atorí ìlẹ̀kẹ̀ gbólùkù lóde Ọ̀yọ́, ọmọ òkọ́lé tápà síbi gbọrọ, ọmọ ajiwajiwa ìlẹ̀kẹ̀, ọmọ iná lójú, ọmọ iná lẹ́nu. Ta ló fẹ́ gbéná wojú ẹkùn láì ṣọdẹ? Ọmọ aríkú má sá, àríjà má jẹun epo, ọmọ aṣòrógùn bíi ìtì ọ̀gẹ̀dẹ̀, ọmọ aláìrè owó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríkì yẹn pọ̀. Kí ni mo ń try láti sọ ni pé oríkì ilé ìyá ni mò ń kì yẹn o. Ẹ wo bọ́n ṣe bàtàn Ọ̀yọ́ jẹ́ náà, yí pé àwọn tó ń jẹ ọba lọ́yọ̀ọ́ ńsìn, àwọn ló lé gbogbo ọmọ ọba Ọ̀yọ́ kúrò. Gbà tó àwọn ọmọ ọba Ọ̀yọ́ tó padà escape, àwọn ló lọ settle káàkiri. Tí n bá ti ń gbèjà bàbá Aláàfin Adéyẹmí, làwọn èèyàn máa ń pè mí, tó máa sọ fún mi pé tó bá ti ń sọ̀rọ̀ sí bàbá, tí mo jáde tí mo wá ń defend bàbá, àwọn èèyàn máa pè mí pé kí ni, ṣé mi mọ̀ pé àwọn tí mo hail, àwọn ló lé àwọn bàbá tí àwọn màmá tèmi kúrò ní orí ìtẹ́, àwọn ló ba àwọn ló wó Ọ̀yọ́, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìtàn irọ́ ni, àwọn kọ́. Wọ́n nítorí bẹ́ẹ̀ náà ṣe máa sọ pé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún lọ́gbà fáláàdé, pé wọn ò ní adé, wípé so wọ́n wá lọ tọrọ adé ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀. Màá wá bẹ Aláàfin tuntun, ẹ lọ bá mi ṣàtúnṣe pẹ̀lú bàbá Ọ̀nìrìṣà. Ẹ má yẹ káwọn akóṣìbérò, ẹ má yẹ kán ba tiyín jẹ́ o. Àwọn akóṣìbérò, ẹ má yẹ kán dọ̀tí yín. Ẹ lọ settle pẹ̀lú Ọ̀nìrìṣà. Ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí ò rújú. Ọ̀yọ́túnjí, ọba Síjúadé Olúbùṣe ló fún wọn ládé ńbẹ̀. Kò dẹ̀ sínú ìtàn pé ọmọ Ọ̀yọ́ kankan ló lọ tẹ Ọ̀yọ́túnjí dó. Ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. African slave ni Alọ́yọ̀túnjí ọba Adéfúnmi wà. Bẹ́ẹ̀ ni, ara àwọn ọmọ ọmọ baba ńlá wa tán kó lẹ́rú ni, òun ló tẹ̀lúdó. Kò ń ṣe pé ó kúrò láti Ọ̀yọ́ kankan lọ tẹ̀lúdó. Irọ́ ni, irọ́ ni. Ọba Olúbùṣe, òun ló fún wọn jọba ńbẹ̀, òun ló fún wọn ládé, òun ló jẹ ọba àkọ́kọ́, òun ló jẹ ọba kejì. Aláàfin Adéyẹmí tó ti lọ mọ̀ wọn ò dẹ̀ bá Ifẹ̀ jà lórí Ọ̀yọ́túnjí rí. So ó ṣe máa wá jẹ́ ìsìn ni àwọn kan wá ń sọ, àwọn kan jáde pé Ọ̀yọ́túnjí ló ń jẹ́, kò jẹ́ Ifẹ̀túnjí. Kábíyèsí, ẹjọ́ ẹ lọ, ẹjọ́ ẹ má bínú bàbá. Tán bá rán tán bá fẹ́ tì yín, ẹ má yẹ kán tì yín. Ẹ má jẹ́ kí mo sọ pé kẹ má jẹ́ kán sọ yín di fracas lórí internet. Bọ́n ṣe ń yẹ̀ yín, bọ́n ṣe báwọn èèyàn ṣe ń yẹ yín sí, ẹ má jẹ́ kó tó wá di pé kán máa kó ti hẹ́lì fún àwọn èèyàn láti máa fẹnu àbùkù kàn yín lórí internet. Àwọn tí ò léèpo lójú ló wà lórí internet tí wọn ò dẹ̀ ní gbà fún yín. So àábẹ̀ yín kẹ́ ẹ ṣe àtúnṣe pẹ̀lú Ọ̀nìrìṣà tó jẹ́ bàbá tiwa, tó dẹ̀ jẹ́ bàbá titi ẹ̀yin náà. Ọmọ kì í ju bàbá ẹ̀ lọ. Tọmọ bá ní owó ju bàbá ẹ̀, ìyẹn ò mí pọ̀ ọmọ ju bàbá ẹ̀ lọ. Tí bàbá wa Ọ̀rànmíyàn, Ọlọ́run fún un gbà fún èmi máa ń gbà mí tí bá ń rántí ìtàn Ọ̀rànmíyàn, máa ń sunkún bó ṣe ṣiṣẹ́ tó build great empire, táwọn olórí burúkú kan tó ń ba empire yìí jẹ́, àwọn Muslim tó bà empire Ọ̀rànmíyàn jẹ́, àwọn náà ni wọ́n fẹ́ hijack throne, and that's why they are not happy with you. Ọba Ọ̀wọ́adé, that you are a Christian, they are not happy with you. Yes, Because ó dàbí magic lójú wọn. Muslim náà fẹ́ kó máa jọba lọ lọ́yọ̀ọ́. So tó bá dé stage kan, wọ́n á cancel gbogbo nǹkan tó ń ṣe lọ́yọ̀ọ́. Àwọn Fúlàní á take over Ọ̀yọ́ pátápátá. Ọ̀yọ́ á wá dàbí Ìlọrin. That's what their plan. So they don't like you, and these people are the people they can hail you to your downfall. Wọ́n ní tó bá kọjú síyàn kó ta, tó bá kẹ̀yìn, tó bá kù wọ́n nìkan kó tó rọ ara ẹ̀ pa. Màá rọ̀ yín pé ẹ tún ro o, ẹ tún ro o. Ẹ má yẹ kí àwọn psychopaths, àwọn akóṣìbérò, ẹ má yẹ kán dọ̀tí yín o. Ẹ ṣáà rí nǹkan, ẹ rí bọ̀dà Rashidi lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà kan wà tí gbogbo èèyàn hail bọ̀dà Rashidi o, bọ̀ ń sin gbogbo orúkọ náà fún bọ̀dà Rashidi o. Ìgbòlàbí wo, kò sórúkọ tí wọn kì í pè o. So tó bá ṣe tí ẹ dẹ̀ rí tí, because á dùn èmi personally tó bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń wọ yín lórí íńtánẹ́ẹ̀tì, mi ní lè stand ẹ o, Aláàfin, mi ní lè stand ẹ. So prevention is better than cure. Ọlọ́run á fún yín ṣe. Mi sọ ju báyìí lọ, ó dìgbà kan náà.